Hello, my name is Evangelist Professor Ebenezer Obey Fabiyi.
Yorùbá bọ̀, wọ́n ní bágbọ̀nrín bá sín, ọjọ́ ikú ẹ̀ yẹ̀ ni. Irọ́ ọkú báyìí òun náà pa má dà o. Ebenezer Obey Fábíyì, akọrin jùjú olókìkí, ti sọ pé ìròyìn tó ń tàn káàkiri nípa ikú rẹ̀ jẹ́ irọ́ lásán. Ó sọ pé òun wà láyé ní ìlera tó dára àti pé kò sí ohun tó burú tó ṣẹlẹ̀ sí òun. Nínú fídíò kan tó gbé jáde, ó kọrin pé:
Satan, you don lose o. Satan, you don lose o. Na magomago you dey do. You don kpafuka. Na lie lie you dey talk. You don kpafuka. Kpafuka, kpafuka, kpafuka. Kpafuka, kpafuka, kpafuka. Na lie lie you dey talk. You don kpafuka.
Irọ́ ni, èmi wà láyé àti pé èyí kì í ṣe ọ̀rọ̀ tí Jésù sọ.
It is a fake news that started few hours ago that I, Evangelist Professor Ebenezer Obey, have passed on to glory. It is a pure lie. I am alive, and that is not what Jesus has written about me. What Jesus has written about me is only what will manifest upon my life.
Alábòójútó rẹ̀ Tọ́pẹ́ Oyèkọ́lé tún jẹ́rìí sí pé Obey wà ní ìlera tó dára àti pé ó ṣẹ̀ṣẹ̀ kópa nínú ayẹyẹ ọjọ́ ìbí ọkọ ọmọ rẹ̀ kejì. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ tó fi ìfẹ́ àti ìtọ́jú hàn sí i. Ó sọ pé kò yẹ kí ènìyàn gbàgbọ́ irú ìròyìn bẹ́ẹ̀ àti pé òun yóò tẹ̀síwájú láti fi orin àti ìfẹ́ hàn sí gbogbo ènìyàn.
When Jesus says my time is up, nobody, I said again, everything they are saying, tí àrígiṣẹ́gi bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló fi ń gbé.
Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.